Wọ́n ti ṣá Idris Okuneye, ẹni tí ó ń fi ọkùnrin ṣe bí obìnrin nílẹ̀ yìí, ìyẹn Bobrisky, mọ́ ẹ̀wọ̀n oṣù 6 láì ní owó ìtanràn nínú.
Well, in our own opinion, practically most of our politicians are guilty of the same offense. Most of our celebrities are guilty of the same offense. So if EFCC want to be prosecuted, they should not be doing selective justice. Let them go on social media. There are 1 million people who are doing the same thing. And the implication is that if they continue like this, more than half of our youth will become an ex-convict.
Idris is a first offender, and by the relevant provisions of Administration of Criminal Justice Act, the court will not impose maximum punishment to her. What is the punishment? 6 months or 50,000 fine, either of the two. And the EFCC, they've considered to fine, and they've even accepted the defendant's request to stop abuse of Naira. So in all, we are not paying. The Honorable Court is the master of his court.
Tẹ́ ò bá gbàgbé, ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2024 ní adájọ́ Abímbọ́lá Awógbọ̀rọ̀ tílé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó ní Bobrisky jẹ̀bi àwọn ẹ̀sùn oníga mẹ́fà láti orí àìnáání owó náírà àti kíkó owó rìn lọ́nà àìtọ́. Nínú fídíò eléyìí tí ó ń lọ káàkiri, òun náà ni a ti rí i wípé Bobrisky pẹ̀lú báàgì rẹ̀ ni ó ń ṣe ìrìn àjò sí àtìmọ́lé olóṣù 6 ọ̀hún pẹ̀lú swaga.
She pleaded guilty.
Idris is a first offender. A kì í mọ̀ rìn.
Kórí má jìn Ọlọ́run.
Kórí má jìn.
Ìdààmú Bobrisky bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti ṣe àfihàn fíìmù kan nílẹ̀ yìí, eléyìí tí ìkan lára àwọn òṣèrébìnrin nílẹ̀ yìí tí ó fi lọ́lẹ̀, níbi tí wọ́n ti fún Idris ní àmì ẹ̀yẹ obìnrin eléyìí tí ó múra jù ní ìgbà náà. Láti ìgbà yìí, òun náà ni ó ti ń tinú ẹjọ́ dénú ẹjọ́ kí ó tó wá di eléyìí tí wọ́n dá báyìí tí yóò gbé lọ sí ẹ̀wọ̀n oṣù 6. Gẹ́gẹ́ bí adájọ́ ṣe wí, wọ́n fi orí àìnáání owó wọ́n fi jìn ín, nígbà tí ọ̀rọ̀ wípé à ń gbówó rìn lọ́nà tí ò tọ́ ni ó jẹ́ ẹ̀sùn eléyìí tí ó sin Bobrisky lẹ́sẹ̀ lẹ́yìn ọ̀rẹyìn.
With the judges, what's your name, ma'am? Biola Olasheni. Damilola Oni. Modela. Bobrisky. Oshe. Oyinda Ọládẹ̀jọ. Tutu Abiodun. Ọláìdé Oyèdèjì. Dayo Amusa. Yosore Olúwa.
Abike
Abike Papaya, their mama.
Queen Bose.
Queen Bose Alao. Let me commune with my judges. I will be back.
As the judge of today.
Yes.
Oh my God.
After three, announce my winner, best dressed female. 1, 2, 3.
And the winner is Ọdún. Ọdún.
Ọdún.
Ọdún Adékọ́lá.
Orí ẹ pé ẹ pàtẹ́wọ́.
Lẹ́nu sọ̀rọ̀
Wọ́n kọ́ ló wí, wọ́n bèrè lọ́wọ́ ẹ̀.
All right, ladies and gentlemen, with our sentiment, we have considered lots of things, and I can tell you that our winner for tonight is Oshe.
Bobrisky! Best dressed female! Best dressed female! Best dressed female! Look at her eyes. Best dressed female! Can I have a check, please? Can I have a check? Where are you? Now we are picking best dressed male. I need the men. Sorry, ladies, can you step aside? What's your name, sir? Onome again. What's your name, sir? Shagabani. Bobby. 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 Hello? What's your name? What's your name? Black Coco. Oshé. Now, where's my church? Oh, what's your name? Fresh Bush. Oshé. Wite. You go. Mutan. Mutan. Where's my church? George? George! Odunlade! You are hiding at the back now. What's your name? Gary Barnes.
This morning.
Best dressed female, Miss Bobrisky. You do it?
Mr.
You joke. Okay. Now my judges are looking at the men. My judges are looking at the men. I'd like to invite Mr. Deji Black, the sponsor, the sponsor.
Orúkọ mi ni Péjú Ògúnmọ́lá. Sinimá Àjàkájù, iṣẹ́ ńlá gbà ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó ṣe díẹ̀ tí a ti ya iṣẹ́ yẹn, ó ti ń lọ bí ọdún 2 sẹ́yìn. Ṣùgbọ́n at last Ọlọ́run jẹ́ kó jáde. Ìgbà tó dẹ̀ máa jáde, ó jáde láyọ̀ àti àlàáfíà tí gbogbo ayé fẹ́ràn ẹ̀. Bá ṣe wò tán nísìnyí, mo rí i pé gbogbo ayé gbóríyìn fún Ẹniọlá Àjàó, iṣẹ́ ló ṣe o, kọ́lọ́run jẹ́ kó bọ́jà.
This is a man. This is a beautiful woman. This is a man. That's a man. That's a man. That's a man. That's a man. So, you are the judge. Okay, so who do you want to judge? Okay. So, can you see them? Are you contesting or judging? Oh. So I'm going to, should I just speak? Okay, so who is speaking? Who is speaking? We're losing daylight, we're using daylight. Can we see the men? Please spread out, spread out. You are too close to them. You are too close to them. Cameramen, please step back. You are too close to them. Bá mi lókè o, ẹ dáríjì mí kẹ́. Sexy studio. Iṣẹ́ kan náà ni. So is my judge ready? Once again, I'll get all their names for the benefit of the judges. You? Dino Mela, Dino Dino Wealthy.
Well.
Black Coco.
Black Coco.
Onome again.
Onome again and again.
Black Coco.
Waiting.
Fresh brush. Sexy lọ́mọ.
Bàbá bá mi sọ fẹ́mi ọlá. Ẹ bá ń pẹ́ni ọlá kó súnmọ́ wájú bí. Àjàó Àjàká. Hallelujah. Hallelujah. Is the sound of victory. Bàbá àṣìwà mi. Hallelujah. Hallelujah. Of the joy in his place. What the Lord has done for me. He has taken away your sorrow. Bobrisky, Bobrisky ló ní pé because of every day na ṣàkàrà Bobrisky ló ní. Bóyá Bobrisky sọ fún wa wípé Ọlọ́run bá lè tẹ̀rí ọ̀tá mi bá. Ọlọ́wọ́ àdàkùn lórí ẹni alájà o. Ojúṣe mi. Ẹni ọlọ́run oníkálukú ló ní tiẹ̀ lára. Ibi tó ti yá òpè oníṣẹ́ lómi. Láyé bí ṣebí gbogbo wa pátá ní bọ́lá. Bámúbámú ẹni tí ilẹ̀ máa bá ní bàrà ó kílẹ̀ ń bá bá. Bobrisky ẹ̀rọ ìṣọ́ yìí ní tó gbéra o. Ọmọ oníjẹ̀bú lé ọmọ aláàrẹ̀. Ọmọ bàbá mi péré lóko lọ́jọ́ sí Bobrisky. Èyàn aláàrẹ̀ ọjà o, ọba mọ̀ ní ìbílẹ̀. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ òye pé. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ òye pé. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ òye. Wọ́n ní ọdẹ náà. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ òye pé. Bọ́ọ̀. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ òye pé. Ẹ̀fọ́ mọ̀ mọ́ mi dà. Ẹ̀jẹ̀ kọ́ mọ̀ òye pé. Ọ̀rọ̀ wá rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, mo rí tẹ́lẹ̀. Mo rí o, mo rí o. Bí mo tilẹ̀ kéré, kò bá a dúpẹ́ ní. Ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré, bó ṣe máa ṣe fún mi rèé. Bobrisky, ó ṣé olóore. Bobrisky o, mo rí o, mo rí o, mo rí sẹ́rẹ̀ láyé mi. Mo rí o, èyí ẹgbẹ́ lọ́dọ̀ ọ̀yà o, ó ní pé bí mo tilẹ̀ kéré, kò bá a dúpẹ́ ní. Bobrisky, ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré, kò bá a dúpẹ́ ní. Ẹ ṣé olóore. Ẹni tó lọ́dún ṣe tiẹ̀. Ọmọ oníjàmbá ta ló lè kọjú ìjà sí? Kékeré pẹ̀lú owó ní náírà, owó ní àgbà Ìjẹ̀bú. Owó ní, owó ní. Bobrisky èyàn ní alájà owó ní náírà, owó ní àgbà Ìjẹ̀bú owó ní dọ́là, owó ní ẹ̀wẹ̀sọ́, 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 ẹ̀wẹ̀sọ́. Ilẹ̀ mi ṣe lóko kẹ́bí gbòòrò ọ̀gànjọ́ sọ́nà. Ilẹ̀ mi ṣe lóko kẹ́bí gbòòrò ọ̀gànjọ́ sọ́nà. Bàbá alárẹ̀ ẹ̀wẹ̀sọ́. Ó ní pé màá bá Jẹ̀bú relé. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ọmọ bàbá tó lè lé kọ́lọ́dé. Ọmọ alárẹ̀. Èèyàn lọ́wọ́ mi àjà tó ń tọ́ sí. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ọ̀ṣọ́gbó ti tán ráúráú. Wọ́n tún wá ògbó ti parí. Ọ̀nà tó lúwa gbé gbà ó tún jẹ́ ọ̀nà ìyá. Ẹ wò ó, ẹ tún wò. Ẹ wò ó, ẹ tún wò. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata. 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 Ayé retí ayé mi o.
Wọn dákú sọ fún mi lọ́dọ̀ àwọn ọ́fíìsì. Èyí ni mo fẹ́ o Ọlọ́run mi. Dákun wá pè mí níjà o. Ọlọ́run bàbá lọ́lá. Bọ́ọ̀ èmi máa rí iṣẹ́ ọwọ́. Ọpẹ́ ni ọlájà Ọlọ́run bàbá yìí. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Ìrìn táyé kìrì ní tọ́lọ́run ọ̀jẹ̀ kó. Ó yẹ ká mú.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.